A tún ti dé sórí ètò lọ́jọ́ òní. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Ibẹ̀ láti ń dá bí ọwọ́ tá à ń wọ̀ bí òwe. Olúwa ọmọ tún ṣeun, àtúpàdé láyọ̀ àtàláfíà.
Tètè bá wa ṣe kójú má ṣe tì mí o, bá mi ṣe. Ẹ̀dá ló ń sáré, ṣe bí final decision pẹ̀lú ọwọ́ Ọlọ́run. Mo ti fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́.
Ẹ̀dá ló ń sáré, final decision wà lọ́wọ́ Ọlọ́run ọba.
Bèrè pé mo lọ́lọ́run tèmi wà.
Olúṣẹ́gun Adéayẹni, ẹ màmá káàbọ̀ sórí ètò. Ṣàlàáfíà lẹ́wà. Màmá wípé gómìnà lọ́la, ẹ kú àbọ̀ sórí ètò.
Mo wá jíjẹ mímu lọ lónìí o. Ìpadàbọ̀ mi eléyìí ìpàdé pàwọ́ kò ló fi fún. Torí wọn máa jẹ làwọn, ká má ṣe pàdé ohun tí ó jẹ wá. Ìwọ ló ní ká béèrè bọ́wọ́ Ẹlẹ́dùmarè wà bá wa fàṣẹ sí. Ajagun ṣẹ́gun.
Nkechinyere R. Isiogo, you are welcome to the show. Ẹ kú àbọ̀, I can see you.
Tèmi bàbá.
Tolúlọpẹ́ Akíntọ́lá, welcome to the show. Ọmọ ọlọ́mọ, ìyá dára dára náà ń kọ́ ṣóńwò wá, ẹ̀jẹ̀ ó máa wò wá o. Ẹ káàbọ̀ sórí ètò.
Ilẹ̀ nìkan bá sáré owó, lọ́kàn tó sunkún ọmọ o. Bẹ́ẹ̀ làwọn kan sunkún àlàáfíà. Ìbílẹ̀ gbàgbọ́ lọ́wọ́ bá gbọ́ wá sí kúrú tí bá wà fàṣẹ sí. Ká ṣe wérewére ká ń bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ. Ká ṣe wérewére ká bá wọn lọ. Ká ṣe wàràwàrà ká bá wọn lọ.
K1 King Wasiu Ayinde Marshal, ọba orin.
Ká ṣe wérewére ká bá wọn
Òun ló ń bá wa tẹ sójú ọpọ́n. Àròrà ń ṣe jẹ́jẹ́ níjẹ̀lẹ́kẹ́ la bá wọlé. Ọwọ́ ẹ̀rọ la bá wọlé lónìí. Ó dìpù gan. Ee, olórí àlògbà, ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Bàbá wa àlògbà ńkọ́, ẹ kú àbọ̀. Special greetings to Dárasími. Ṣé léèwé dùn? Ẹ káàbọ̀ school o, how are you doing? Yes, this is Baba Baba on the show saying how are you?
Tó bọ́ sẹ́ńkùlé ó, lómìnà gbọ́dọ̀ nù. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kókó ọjọ́.
Ẹ máa jẹ̀gbádùn Wàsíù lọ. Kọ́wọ́ dẹ̀ rọra máa yá bẹ́ẹ̀ lórí ètò Ṣọ́wọ́ Yàlàwà láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV tó kalẹ̀ sí Baltimore ní Maryland.
Tó bọ́ sẹ́ńkùlé ó, gbọ́dọ̀ nù.
Hey, aago 1 ti kọjá ìṣẹ́jú 9 báyìí.
Ìgbà tó yá.
Lọ́dọ̀ wa ń bí aago 1 kọjá ìṣẹ́jú 9. Ẹ̀yin tí Nàìjà, aago 7 ó kọjá ìṣẹ́jú 9 ni pẹ̀lú aago wa tó wà níbí. Ẹ̀yin ará UK, aago 6 ó kọjá ìṣẹ́jú 9. Ẹ̀yin tí Houston, Texas, a mọ̀ pé wákàtí kan lẹ́bi súnmẹ́yìn látọ̀dọ̀ Maryland. Aago tí yín kọjá ìṣẹ́jú 2, aago 12 kọjá ìṣẹ́jú 9 ni lọ́dọ̀ tí yín. Ẹ màmá káàbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá lẹ́tọ̀.
Tó ń retí rẹ̀ lọ́wọ́ bá.
Miles Nana, Miles Nana, you welcome to the show. I can see you, I recognize your presence. Ẹ káàbọ̀ sórí ètò, Miles Nana. Just call my name, I be there. K Wallace, kò fóòrùn kò fólọlá, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Ṣáàfíà ni, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ o, ṣọwọ́ dẹ̀ yá. Ẹ káàbọ̀ sórí ètò. Kí n Wàsíù Àyìndé Wàṣà, olú ayé Fújì worldwide, olókọrin lọ́wọ́.
Aráyé burú, ẹnu aráyé lẹ́bọ̀ ohun àgógó nìgó, ayé má fẹnu pa mí. Dọ́kọ̀ mọ́gbọ́n làwọn mi ò máa ní fowó ṣe. Ọ̀pọ̀ bí mo ṣe ń wí Ṣọ̀lá ọmọ lórí ètú lájà.
Ruth Ọláìdé Adéjùmọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa la bá yín? Ẹ ṣọwọ́ ń yá. A tún ti wà lórí ètò wa Ṣọwọ́ ń yá láti Dayo Agboola Rédíò TV. Yes, ibẹ̀ la ti ń dún. A tún ti dé.
Ìtayé burú dé. Ìgbà tó tún máa ń wí wọ́n náà mú l'Amẹ́ríkà, Dr. Mọ́gbọ́n làwọn mi ọlọ́wọ́n máa ló kọ́ mọ́ yọ. Gbogbo ará ilé tó fi concern tí gbogbo wọn sáré sọ̀tún tó ń wá mi láti rí mi láti bí mi. Àyìndé wá sí gbogbo ìyẹn ṣe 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 ṣe. Àní mo sọ mú orin tó ré kọjá, mo ní mo lára mo lè ní ọmọ ní bàbá.
Wàsíù náà ló ń bá wa tẹ sí pẹpẹ, olúwayé Fújì.
Tó gbọ́ kókó ètò tó bọ́ sẹ́ńkùlé o, tó domi náà gbádà mọ́. Ọ̀rọ̀ màrí o, ẹ dákun ẹgbẹ́ yẹ̀wò.
Tẹ́ ẹ bá gbọ́ ohun tán fi fèrè sọ yẹn, inú orin Michael Jackson kan náà ti forin yẹn jáde. Ó ní, "Just call my name, I be there." Ìwọ pè mí, mo wà ńbẹ̀.
Ẹni bá ṣìkà tó bá yí tó borí tó ṣe ń bẹ́ nìkan rí wo ìláyé lẹ́dùnmáre ní bàbá tí wọ́n fún dandan ni.
Ṣé ń gbọ́? Wọ́n ní ẹni bá ṣèkà tó yí dóborí tó ṣe bí ẹ pé Ọlọ́run ò róhun ẹ, Ọlọ́run rí ọ. Ẹ jẹ́ á máa ṣe rere. Victoria Adùn, ẹ màmá káàbọ̀ sórí ètò. Victoria Adùn, ẹ káàbọ̀. Ẹ Wàsíù ló kọrin lọ́wọ́.
Kí ni ó ṣe? Kí ni ó ṣe? Kí ni ó bá ẹ ṣe? Kí ni ó bá ní ṣe? Kí ni ó bá ní ṣe? Kí ni ó bá ẹ ṣe? Ilé ayé mi, kí ni ó bá ní ṣe? I can't just stop thinking about you, my love.
Wàsíù ló tún kọrin o, àkú ìkú lórí ẹ̀.
Ó jẹ́ lẹ́lẹ́, bó jẹ́ lọ́sàn, ó ṣe lówùrọ̀. Bó bá jẹ́ lẹ́lẹ́, bó jẹ́ lọ́sàn, ó ṣe lówùrọ̀. I can't just stop thinking about you, my love.
Eléyìí tó fẹ́ wọlé yìí, Majek Fashek ló kọ́. Ó ní bàbá send down the rain. Hey.
The sky looks misty and cloudy. It looks like the rain gonna fall today. This morning I the sun I see, waiting for the rain to drop and water.
This is Majek Fashek, Baba send down the rain. Hungry man, and I don't wanna be hungry. Fẹlá Aníkúlápó will say an hungry man is an angry man. Ẹ̀ tẹ́bi bá ń pa yóò mọ̀ bínú náà ni. Send down the rain, Olúwa kójò rọ̀ kílẹ̀ tutù.
Everything in life has got its time and season. So you don't have to ask me why. You don't respect the soul,
Cassava.
Reaper, coconut,
Hey, àwọn àìtì tí ń ṣe o. Tó o bá gbin ẹ̀gẹ́, o lè ká mọ́ngò lórí ẹ̀.
Cassava. Whatsoever I
In this world, so shall I be. So I am a little man, God has got work to do. Send down the rain. Ah, papa, yo, mama, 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 yo, send down the rain. Kọ́láwọlé Odùwálé, ẹ káàbọ̀ sórí ètò. Majek Fashek ló ń bá wa gbàdúrà kọ́ ni pé kí Olúwa dá òjò sílẹ̀. Send down the rain.
That is my song and that is what makes me so strong.
Majek Fashek ó sì wà ní Nàìjíríà o, kò ì kú o.
Be so strong.
A very handsome man.
Even if they say I'm wrong, I'm gonna be strong.
Ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní go into drug. Ó sì wà láyé o, ṣùgbọ́n drug ti sọ́ dídàkudà. Ẹni tó kọ orí orin báyìí, màá tún play another orin tó kọ fún wa pé ẹ máa gbádùn ẹ̀. Majek Fashek, the Rain Man. Abubakar Bímbọ́ Ọláyíwọlá, ìyá Jùbìrìlì, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Àlájà láìpẹ́, ẹ kú àbọ̀. Ìrìn àjò yín bò ní ṣe ṣáà mú nǹkan bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Even when I'm wrong, I'm gonna live long.
This is Majek Fashek, the Rain Man. Bó ṣe ń gbàdúrà kọ́lọ́run òjò wá, òjò wá, ṣùgbọ́n òun gan wá going to drug. Send down the rain. Papa, papa, papa yo, mama, mama, mama yo, send down the rain. Time tí àwo ìjáde, gbogbo èèyàn ló ń kọ́.
Olórí tẹlẹ́mù ló ń kọ́. Eléyìí tó tún fẹ́ wọlé yìí, Majek Fashek náà ló kọ́. Ó máa yà yín lẹ́nu. Ìyẹn la pè ní Holy Spirit. Holy Spirit la pè yẹn. Ẹ má jẹ́ ó yà wá lẹ́nu pé Majek Fashek náà ló kọ eléyìí. Ah, a sì lè ran bàbá yìí lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Majek Fashek, one of the best artists ní Nàìjíríà ń gbà yẹn, Send Down the Rain, Holy Spirit, òun ló kọ eléyìí. Ẹ bá wa rà lọ́wọ́ níbi tó bá wà. Aládé Olúwaṣeun, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, ẹ̀kú ojoojúmọ́.
Humanity living in a harmony.
Rapper Stendhal, you are welcome to the show. Ẹ kú àbọ̀.
Brothers and sisters,
Sherifat Kẹ́mi, hey, I recognize presence yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Welcome to the show.
New heaven, new earth, oh Lord. Yes, I can see, yes, I can see. Brothers, sisters, they are sharing love together now. There will be no more sorrow, no more sorrow, no more weeping, no more crying, no more war, no more sorrow, no more weeping, no more crying, no more pain. Holy Spirit, take over.
Bàbá tiwantiwa, Professor Oyèkúnlé Azeez, aláṣẹ Tiwantiwa rédíò, ẹ káàbọ̀ sórí ètò. Majek Fashek náà ló ń kọrin lọ́wọ́. Ó ní Holy Spirit. Bọ̀bá yìí ti kọrin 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 kó tó wá di ẹni tó bẹ̀rẹ̀ sí ń lo drug. Ó sì wà lẹ́kọ̀ọ́, kò tí ì kú. A ní ẹ̀yin èèyàn tẹ́ bá ń gbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa kàn kẹ́ bá a ṣe lóore. Orin lélẹ́yìí.
Come take all over me now.
Òun ló kọ Send Down the Rain tí Nàìjíríà tó díẹ̀ nígbà yẹn. Òun ló tún kọ eléyìí, How Are the Mighty Falling.
Yes, I saw, yes, I saw seven angels filled with the wrath of God. They coming to destroy the world. I saw humanity running helter skelter, but the kingdom of God is come. Prepare your mind.
Prepare your soul, your reward shall be on that day. Prepare your soul,
Prepare your soul,
your reward shall be on that day. Ó prophesy ni, ó ní pé no more sorrow.
Those who sow in tears shall surely reap with joy.
Bọ́sẹ̀dé Olúwaṣọlá Bádéjọ, ẹ káàbọ̀ sórí ètò. I can see you, mo recognize presence yín, ẹ káàbọ̀ sórí ètò.
Your reward.
Ṣọwọ́ ń yálé ètò tó ń lọ lọ́wọ́. Majek Fashek náà ló ń bọ̀ yìí, olóńkọrin fún wa yìí. No more sorrow, no more weeping, No more tears, no more war. Ó prophesy ni.
No more pain, no more sorrow,
No more weeping,
no more crying,
no more crying, no more pain.
No more death.
Holy Spirit,
Holy Spirit,
take over the world.
'Cause I'm a
I am crying. Take all over me.
Holy, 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 Holy Spirit, Holy Spirit, Holy Spirit, take over the world now.
Welcome to Shawaya, right from Dayo Agboola Radio TV. Yes, I welcome all of you. I can see you. Yes.
Which kind witchcraft, which kind juju can make you do the things you do? I got guys with cuckoo, bite the tracks and go choo choo. Killing the game just like Ulu, jumping the game just like Kung Fu. Which food to make the flow proper? Which medicine man or which doctor? No shisha, no shepe. My time to hammer like keke. Just change your making my pepe. No, no, no hindrance. Don't take the front of my entrance. No
Kànga la fẹ́ gbé wọlé báyìí. Ọ̀pọ̀ nù wa la àmọ́ kànga. Àmọ́ Lámídé, àmọ́ Wizkid, àmọ́ Davido. Ṣùgbọ́n pọ̀ wa ò mọ̀ kànga, àná ti dà green. Àwọn tó ti kọrin káwọn èyí tó máa kọrin nìyẹn. Ẹ gbọ́ kànga.
Flow so fat it's leading like.
Lórílẹ̀ náà pàwọ́ eléyìí. Lórílẹ̀ bá kànga. Ṣọwọ́ yálè tó. Àní ká ẹ máa jó bẹ́ẹ̀ bá ti ń ṣiṣẹ́ o. Ẹ máa fetí gbọ́ kẹ́ máa mírí sí ẹgbẹ́ mi náà ṣe mì. Rẹ́nu iṣẹ́ lèmi náà wà báyìí. Ẹ má sì gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí lẹ máa máa gbọ́ lórí rédíò wa náà. Ee, ẹ lọ download app yẹn o, Dayo Agboola rédíò, ẹ lọ download app yẹn tàbí kẹ́ ẹ lọ sí dayoagboola.com/radio, ẹ lè máa gbọ́ ohun tá à ń ṣe kétékété lórí rédíò wa. Dr. Orlando Ọ̀wọ̀ ó ń kanlẹ̀kùn lọ́wọ́lọ́wọ́, ó lóun Fẹ́ fún wa ní advice kékeré kan. Lògbàlògbà, ẹ rọra lògbà. Orlando Ọ̀wọ̀ ló sọ bẹ́ẹ̀. Ó ní ká jẹ́ kí kànga ọkọrin ẹ̀ tán. Kànga ó yá ló sókè. Àṣẹ ti ẹ lé ọmọ tó lé. Ó rọ gbogbo ẹ̀pọ̀ mbẹ̀ yẹn, ó kọjá bìkíáfù. Bàbá pẹ́ níta, ó máa fún wa lẹ́gbàá mẹ́ta tata, ó máa ta wá ìyá tata tata ta ẹ́. Ó di gòǹbé, yes. Lórí ètò, a ní ọ̀rọ̀ kan tá a fẹ́ lù síwájú kẹ́ ẹ bá wa dá sí lórí ètò. Mò ń bọ̀, n ò tí ì dé. Mr. DJ. Lónìí, àwọn orin tá a ti gbọ́ tó dùn lọ́pọ̀lọpọ̀ wa ò rántí, òun la máa jù sórí afẹ́fẹ́. Ṣùgbọ́n àlùbáàsì kan wà tọ́lá tó fẹ́ fún wa, òun náà lélẹ́yìí. Orlando Ọwọ̀ ó ní lògbàlògbà, ẹ rọra.
Ẹ̀dá tí ló bá ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn. Ẹ̀dá tí ló bá ó ti ṣe ra rẹ̀ léṣe. Ẹ jẹ́ ká tó bá rere sílẹ̀ lọ́mọ wa. Lẹ́yìn wá ọ̀la, ó ló gbà ló gbà.
Lògbàlògbà yìí, lògbàlògbà, lògbàlògbà, ẹ rọra.
Ẹ̀rọra ẹ̀rọra yé.
Orlando oníkàrọ̀ra máa lògbà. Tó bá ṣèwọ́ lónìí gbà lónìí, rọra máa lò ó, tó lẹ́lòmíràn ń bọ̀ lọ́la tó lọ́jọ́ ọ̀la. Ìgbà rẹ tó ń lò, kí ló fi ṣe?
Owó aláìní fẹ́ni tó ní o.
Kí náà máa kọ sílẹ̀ fún ọ nígbà tiẹ̀? Ee, àwa ń lògbà tiwa lọ o, wọ́n ń kọ́.
Torí ọ̀pọ̀ èèyàn láṣẹ dá ẹ̀ lọ́la o. Torí tálíkà yé bùkún ẹ. Mọ́bọ̀lá ló máa láì ní lójú. Dákun má ṣe fìyà o. Ọmọ láì ní bàbá. Ó ló gbà ló gbà. Ó màmá màmá.
Orlando Ọ̀wọ̀ lẹ́ ń gbọ́ yẹn, lògbàlògbà.
Ìgbà kì í lọ bí òréré o. Ayé òníran bí ọ̀pá ìbọn. Èmi ti rí ọ̀la òrí bẹ́ẹ̀. Ló mú babaláwo. Ìgbà ò lè bímọ. Ó ló gbà ló gbà.
Lògbàlògbà yéyéké,
Yéyéyé o. Yéyé o. Ẹ̀rọra yé. Ladies and gentlemen, this is Omimi System, introduced by Dr. Orlando and his Omimo Band. Lọ́gbàlọ́gbà yéyé o. Lọ́gbàlọ́gbà yé o.
Lògbàlògbà.
Orin ní mo tún fẹ́ gbé sí i, orin yìí náà ti lògbà rí. Wọ́n á ló fọ́ká síbẹ̀. Ó tiẹ̀ gbé àṣà kan jáde ńgbà yẹn gan-an. Wọ́n á ló fọ́ká síbẹ̀. Kí ló fọ́ká síbẹ̀? Gbogbo ẹ̀ fọ́ká síbẹ̀. Ee, ìgbà ló nígbà ń lò ó. Ìgbà dákun mọ́ lò wá. Orin eléyìí ní fọ́ká síbẹ̀. Àti lògbà ẹ̀ kọjá.
Ọba mímọ́ lè.
Mo ló ti ń ṣẹlẹ̀ ká débẹ̀. Ìdí ata ńlẹ̀, wá ká ńlẹ̀, àti jì síbẹ̀, àti Yankee wà bá wa ńbẹ̀, wá dé Saudi wà bá wa ńbẹ̀, wá dé Saudi wà bá wa ńbẹ̀, lórí pàtí alẹ́ nu ńbẹ̀, wá bá wa ńbẹ̀, wá tẹ̀mí ńbẹ̀, ká bá wa ńbẹ̀, alẹ́ nu ńbẹ̀. Ó ló fọ́ká síbẹ̀. Orí la máa pè ń gbà yẹn. A ní orí rẹ̀ fọ́ká síbẹ̀. Ìgbà mo wá pàdé arákùnrin, mo wá béèrè pé kí ló fọ́ká? Ó wà wọ́n pé orin ni o. Ó lóun ò sọ pé orí ẹ̀ fọ́ká síbẹ̀. Ó ní orin yẹn ó fọ́ká síbẹ̀, kì í ṣe orí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wá dé Yankee, wá dé Jẹ̀dí, wá lọ Saudi, gbogbo pàtí. Wá dé Yankee. Orí ètò Ṣọ́wọ́nyá náà láṣìwá o. Àwọn orin bíi 20 years ago, 15 years ago, 10 years ago, àwọn yẹn là ń jù sórí afẹ́fẹ́ fún ìrántí yín náà ni o. Àkànṣe lè tó tòní, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò Dayọ̀ Agboola rédíò àti TV náà láti ń gbé kọ́ láti bá yín sọ̀rọ̀ o. Ẹ kú àbọ̀ sórí ètò. Tí mo bá gbà lẹ́nu DJ Z, DJ Z ló kọrin o, olórin yẹn ó fọ́ká síbẹ̀. Mo wá gbé fún ẹbí ẹnà gọ́ọ̀lì, òun ló ní jealousy ò dáa, jealousy. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Abraham Aluko Akin. Ẹ káàbọ̀ sórí ètò láti Iléṣà. Ẹ káàbọ̀ dádì, ṣàlàáfíà lẹ́wà. Ẹbí Edna Gọ́ọ̀lì ló kọ eléyìí. Ó ní jealousy òun ló bẹ̀rẹ̀ ká má nífẹ̀ẹ́ ara wa. Owú jíjẹ ò dáa.
Friends today, enemies tomorrow.
Every day and every night.
Heavy Edna Ogoli,
Breaking
Jealousy, lórí ètò Ṣọ́wọ́nyá. Hey.
All because of jealousy. Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy is the root of hatred. Is better than riches. Overnight.
Heavy Edna Ogoli, Jealousy.
Wait for the right time.
Àwọn àwo eléyìí náà ti pẹ́ díẹ̀, wọ́n á ti máa lọ sí 15, 20, 25 years.
So
Ó dẹ̀ sì ó sì wọnú society wa.
What people say, hey, all because of jealousy. Jealousy, jealousy, jealousy is the root. Jealousy, jealousy, jealousy is the root of hatred.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá ò ní di. Jealousy lórí eléyìí ó sì bá gbà mú àwọn evergreen song. Ẹ ṣé daddy, àrọ́wọ́ yín. God bless you, sir. Ẹ máa pẹ́ fún wa, ẹ máa jẹun ọmọ lágbára Ọlọ́run. Ẹ ṣé daddy.
All because of jealousy. Gossiping all about. Planning every day and every night. Breaking another man's property. All because of jealousy. Jealousy, jealousy, jealousy is the root.
Lórí ọwọ́ yìí làfẹ́ pé KSA wọlé, King Sunny Adé kó bá wa dá sétò yìí. Sunny Adé ní ó ní ká pe Ebenezer Obey wọlé, ó lóun gbàgbé gìtá òun sílé. Nítorí ìdí èyí, àfẹ́ pe Ebenezer Obey wọlé kó bá wa dá sọ̀rọ̀ náà. Olùṣọ́ àgùntàn Adépọ̀jù Babalọ́lá láti Ìbàdàn, ẹ màmá káàbọ̀ sórí ètò. Reverend Mrs náà ń kọ́, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ o lọ́dọ̀ tiwa ń bí aago 2 kù ìṣẹ́jú 15. Olúwa ṣeun, ẹ máa gbádùn Obey yìí lọ.
Èkó ilá ó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpé máa ń gbára ẹ̀ pẹ́, ó tún máa ń gbági oko ní ohun tó bèé sọ fún wa nìyẹn.
Ọwọ́ Olúwa la ó máa sìn ó. Epo ilá ó bára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀.
Yèrèpé gbàrà ẹ̀ gbà bí oko.
Ẹ̀dá ò lè wà láyé aláìní ọ̀tá. Ènìyàn ò lè wà láyé aláìní ọ̀tá. Àmọ́ tó bá jẹ́ nípa tèmi ni, mo ti fọ̀rọ̀ mi lólúwa lọ́wọ́. Epo ilá ó bára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Èrèpè gbàrà ẹ̀ bá bí ọkọ.
Bàbá kọ̀mándà Ebenezer Obey Fábíyì, àwọn náà ń kọrin lọ́wọ́. Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni lọ́sẹ̀ 2 tó kọjá wọ́n ní ejò ó lọ kó ₦36 million jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àṣẹ bí wọ́n ń ṣeré ni. Lánàá òde yìí láti wá gbọ́ pé ọ̀bọ mọ́ńkì ó lọ jí ₦70 million. Hey. Kí ló dé tó yẹ pé àwọn ẹranko náà ń lówó Nàìjíríà, téèyàn gidi ò lówó? Ó wá mú mi lọ sórí orin tí Fẹlá kọ, Beast of No Nation. Fẹlá ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ sẹ́yìn. Hey.
Epo ilá ó bára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Èrèpè bàrà rẹ̀ bá bí ọkọ. Ìgbà mi lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wà níbẹ̀. Inú mi tàbí òtítọ́, bó bá ti rí kó tán. Epo ilá ó bára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Èrèpè bàrà rẹ̀ bá bí ọkọ.
Nígbà téjò bá wò ó pé òun fẹ́ máa náwó, tó rí i pé àwọn ọmọ Nàìjíríà ò mówó ná, wọ́n ní gbogbo owó tí ààrẹ ti ń gbà láti ọdún 3 tó ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n kówó jẹ, wọn ò mọbi tán kó sí. Eléyìí ló mú ejò àti mọ́ńkì tó fi wò ó pé ó yẹ káwọn lọ máa kówó náà. Ibi orílẹ̀-èdè Nàìjíríà ń lọ kò mà yé ni o, ìlú le, kò sówó lóde.
Ìlú le o, kò sówó lóde. Ìlú le o, kò sówó lóde. Ẹ̀yin ará máa gbọ́. Obìnrin kígbe, ọkùnrin kígbe. Kálukú ló kéde owó.
Stephen Alabi Agency, ẹ mọ̀mọ́ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò ṣáàfíà lẹ́wà, ẹ káàbọ̀, I can see you. Hal Apatira, Hal Apatira, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò ṣọwọ́ ń yálètò tó ń lọ lọ́wọ́, ẹ kú àbọ̀. Victor Láyà, Dr. Victor Láyà, bàbá yẹn ṣì wà láyé o, ó sì ń fọn trumpet ẹ̀ lọ. Àwọn olórin tá a lè sọnù Nàìjíríà nìyẹn. Obìnrin kígbe, ọkùnrin kígbe, kálukú ló ń kéde owó. Lórí eléyìí, mo fẹ́ gbé Délé Bravo wọlé. Gbogbo wa la rántí orin tó kọ fún Akálà ní 2011. Oore yàjóyàjó. Délé Bravo.
Ó jí dàràbà, dàràbà, ẹgbẹ́ àwa sí dàràbà, PDP dàràbà, àpárá lè wá. Ó jí dàràbà, dàràbà, alálàó tí dàràbà, Christopher dàràbà, àpárá lè wá.
Mo gbà á lẹ́nu ẹ̀ torí pé ó dárúkọ PDP àti APC. Èmi ò ṣẹgbẹ́ o, Ọlọ́run má jẹ́, God forbidden. Ẹ kí Nàìjíríà ó dáa la fẹ́, ẹgbẹ́ tó ẹgbẹ́ tó bá wọlé, orílẹ̀-èdè wa ti dára ni. Nítorí ìdí èyí, the band bá mi wọlé.
Ìwọ sílẹ̀ máa bò.
Ọlọ́run máa jẹ́ o. Ọlọ́run máa jẹ́ o. Let me sing it rárá o. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò dẹ̀ ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún wa. Bó ṣe wù ú kóde ó rí, bó ṣe wù ú kí orílẹ̀-èdè Nàìjíríà ó rí, ẹ̀ kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, bóyá playback lẹ́ ń gbọ́ ni, bóyá live lẹ́ ń gbọ́ ni, ẹ Dayọ̀ Agboola Radio TV náà la wà o. Babalonta Digital Studio láti beam live to every part of the world. Kò síbi tí wọ́n ti máa gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa ní Germany, wọ́n ń gbọ́ wa ní Ìtàló, Italy, wọ́n ń gbọ́ wa lọ́dọ̀ àwọn Philippines, wọ́n ń gbọ́ wa ní UK, wọ́n ń gbọ́ wa Nàìjíríà, bẹ́ẹ̀ náà ń gbọ́ wa ní Canada, Amẹ́ríkà gan ògbẹ́yìn, wọ́n ń gbọ́ wa l'Amẹ́ríkà hàn yìí, wọ́n sì ń gbọ́ wa káàkiri káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ọlọ́run má jẹ́ kí láburú ó ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, kò dẹ̀ ní bàjẹ́ o. Ó ṣeun olórin wa The Band. Jẹ́ ká pe Danny Wilson wọlé, Mr. Ragamuffin, Danny Wilson, kóun náà bá wa sọ̀rọ̀ tiwa. Ọlọ́run má jẹ́ kárí láburú, Ọlọ́run má jẹ́ kí bàjẹ́ ó bá wa, Ọlọ́run má jẹ́ kò ní bàjẹ́ fún wa láéláé. Ee, ó ṣe ọmọdé yìí. Danny Wilson, Mr. Ragamuffin. Check this out.
Tell me what's your name. I go crazy when I see you walking down the street. But you told me to see over. Tell that is all true. 'Cause my baby, I'm crazy over you. Ain't no Casanova, ain't no Romeo. I can't smoke marijuana. Girl, you must know the only thing I can do is my loving you. You got baby, I'm crazy over you. Call me Danny Wilson. And I'll play you Ragamuffin.
Ragamuffin.
If you wanna be happy, don't forget my name. Just call me Danny Wilson.
Oníkápọ̀ ní Danny Wilson. Ó lóun á play Ragamuffin fún yín. Ee, olóòplay lọ́wọ́ yìí o. Mr. Ragamuffin.
I beg your pardon. Are you Mr. Ragamuffin?
Yeah. Call me Danny Wilson, Mr. Ragamuffin. Call me Danny Wilson, Mr. Ragamuffin. One.
Call me Danny Wilson, Mr. Ragamuffin.
Gonna stop you now, woman and money. I get up on the ready man, on the fashion. I make a body car with a big piece of land. They can't take a woman, no have ambition.
Uptown call me, downtown call me, everybody call me Ragamuffin.
Black man call me, white man call me Ragamuffin, Ragamuffin.
Now I'm 6 foot 3, I be good to you. Money ain't nothing to you. All I need is a girl like you to spend it fun with me. Can't you see I'm crazy?
Lórí ètò Ṣọ́wọ́nyá la wà. Dayọ̀ Agboola Radio TV. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò. Aago 2 kọjá ìṣẹ́jú 1, 1 minute after 2. We are still on the program Ṣọ́wọ́nyá, right from Dayo Agboola Radio TV, yes, giving to you from Babalonta Digital Studio here in Baltimore, Maryland. God bless you.
This is Mr. Ragamuffin, Danny Wilson, digging it out. This one is Karma Chameleon by Child Boy. Boy George. Kama, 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 chameleon. Come and go. Yes. So sweet I had to say. Yes. This is Boy George. When you go, you go forever. Come and go. Oh. Orí ètò yìí náà la wà o. Orí ètò la wà. Ṣọwọ́ ń yá lẹ́tò. Ètò ní ṣọwọ́ ń yá. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, bóyá playback lẹ́ ń wò ní àbí live lọ́wọ́lọ́wọ́. Hey. Boy George ló ń kọrin yìí o, Karma Chameleon. Kábíyèsí ìwọ lọ́ba lórúkọ orin eléyìí. Gbẹ̀ngà Fẹ́lẹ́fẹ́lẹ́. Kábíyèsí ìwọ lọ́ba. Mo wá dúpẹ́ tèmi. Ẹ̀ ń tá a ṣe lóore tí ò dúpẹ́, èmi wá dúpẹ́ tèmi o. Bàbá náà kì í yẹn o, bàbá àwọn bàbá, kábíyèsí Olódùmarè.
Kan làwọn òyìnbó rẹ̀ rán wá l'Amẹ́ríkà o. Ìyá àti bàbá rẹ̀ wọ́n ṣe owó jọ, wọ́n rán ọmọ wá l'Amẹ́ríkà kó wá study science, kó wá study science, bá ṣe mix nǹkan pọ̀. Ìgbà tọ́mọ dé Amẹ́ríkà, ó kàwé, ó gboyè, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Owú jíjẹ, àwọn nǹkan tó ń fà ní mo fẹ́ sọ fún yín yìí. Mo ní ọmọ yìí nígbà tó ka ìwé tó gboyè tán tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, owó díẹ̀ ti ń bọ́ sí lọ́wọ́. Ó wá wò pé kóun ó tó mú ìyá àti bàbá òun wá síbí sAmẹ́ríkà, kóun kọ́kọ́ tọ́jú wọn díẹ̀ Nàìjíríà náà. Ó ra oògùn kékeré kan, ó fi ránṣẹ́ sí ìyá ẹ̀. Ó ní tí màmá òun bá ti mu ṣíbí kan lára oògùn yìí, ṣíbí kan láàrin oṣù kan, ojú màmá òun yóò bẹ̀rẹ̀ sí ní dán, ara ẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣe ádàbí ara ọmọge. Oògùn àjídèwé lóògùn yẹn o, oògùn àjídèwé Amẹ́ríkà bí náà ti pò ó. Bí ìyá ṣe bẹ̀rẹ̀ sí ń lo oògùn yìí nìyí lóòótọ́, ìyá bá di àyọ́ǹgẹ̀. Bàbá yìí wá bẹ̀rẹ̀ sí ní jowú. Ìgbà tó pe ọmọ rẹ̀ pé áá, kí ló dé tí ìyá òun dán báyìí, tíyàwó òun dán báyìí? Ọmọ ẹ̀ wá ní oògùn tó ń fi ránṣẹ́ sí ìyá òun ni pé ṣíbí kan lòun ní kó máa mu lóṣù, àwọn máa ń sọ nídìí ọmọge padà ní oògùn àjídèwé. Ọba tó jọba lọ. Bàbá òjòwú yìí bó ṣe rí pé ìyàwó òun jáde tó lọ síbi iṣẹ́, bó ṣe gbé gbogbo oògùn tó kù ló bá dààmú. Ẹ̀wọ̀n mìíràn ẹ̀yìn rẹ̀ èmi rèé, gbogbo oògùn tó kù ni bàbá dààmú. Ẹ ṣe hallelujah o, hallelujah. Jésù ni bàbá. Ẹ wo Jésù nínú ayé mi. Gẹ́gẹ́ bá a ti ń ba lọ, ẹ ń bèrè pé kí ló ṣẹlẹ̀. Bàbá yìí gbé gbogbo oògùn tó kù yìí torí ìwọra àtojúkòkòrò àtowú ló bá da gbogbo oògùn yìí mu. Láàrin 30 seconds, ìṣẹ́jú àyá, bàbá ti di bébì, ó ti padà sí bí ọmọ oṣù 3. Ló ń dó nílẹ̀. Ìgbà tíyàwó wọlé dé ló bá bá bébì ńlẹ̀.
2 kọjá ìṣẹ́jú 12. Ẹ a ṣì wà lórí ètò Ṣọwọ́ ń yá. Àrípẹ́ ẹ̀ ń jó, ẹ máa jó lọ. Ijó ayọ̀ náà làwọn máa jó. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́. Ẹ̀hẹ́n. Ẹ wá ní kí ló ṣẹlẹ̀ sí màá yẹn? Mo sọ fún yín pé ó di baby, ó dá ọmọ bí ọmọ oṣù 3, ṣùgbọ́n ọpọlọ àgbàlagbà ló wà lórí ẹ̀, ìrònú àgbàlagbà ló wà nínú ẹ̀. Wíwọlé tíyàwó wọlé ló bọ́ ọmọ eke nulẹ̀. Àtá lọ́mọ bàbá dáhùn, ó lè mímọ̀ ni o. Kí ló dé? Ó ní oògùn tó mọ́ ń dààmú yẹn, mo ní kébì náà dààmú kí n lè look young, mo wá da ogun ẹ̀ mú. Bára kíkẹ́ o ṣèyí tán. Aláàjì yẹn rè é yá. Ó di pé kíyàwó rẹ̀ ó máa gbé pọ̀ tó bá ti fẹ́ jáde, á gbé sẹ́yìn. Kò pẹ́ kò jìnnà, ọmọ ti ìlú òyìnbó dé. Wọ́n wá rè pàdé ọmọ ní airport, wọ́n rè pàdé rẹ̀ ní pápá òfurufú. Bọ́mọ yẹn sọ̀kalẹ̀, ìbéèrè tó kọ́ béèrè ni pé, "Mọ́ mi, à tá ń lọ́mọ ẹtún bímọ ni?" Kí ìyàwó tó máa sọ pé kínní, ó béèrè pé, "Bá mi ń kọ́?" Ìyá bá nawọ́ sẹ́yìn pé, "Bá rẹ̀ mo gbé pọ̀n yìí o." Èèmọ̀ rúkúdú pẹ́pẹ́pẹ́pẹ́. Adéwálé Ọlọ́lá, àwo tèmi láti UK, ẹ mọ̀ tún káàbọ̀ sórí ètò Ṣọwọ́ Yálẹ̀tò tó ń lọ lọ́wọ́. Jealousy la sọ̀rọ̀ ẹ̀ lónìí, jealousy, owú jíjẹ. Oògùn tán fúnyàwó arákùnrin yìí pé kó máa lò, pé kó máa lò ní ọkọ rẹ̀ lọ gbé oògùn ẹ̀ ló lọ dààmú. Ọkọ bá di baby, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́kọ pọ̀n. Ìgbà tó mọ́ ní bàbá rẹ̀ tán gbé pọ̀n sẹ́yìn, ló wò pé, "Ah, bá mi, kí ló dé tẹ́ ẹ lọ da gbogbo oògùn mu?" Bàbá ní òun náà máa di àyọ̀ǹgá ẹ̀ bí ìyá rẹ̀ ni. Ibi tó wú mọ́ rán yàn dé nìyẹn o, òwú àtúndókòrò ẹ fèyí ṣẹ̀kọ́. Wọ́n ṣe ṣe Aláàjì, orin tẹ́ ń gbọ́ yìí Aláàjì ni. Ẹ Aláàjì ẹ̀ náà wà òun rè.
Aláàjì, owó tán jẹ tán fi lọ ṣe alájà náà lélẹ́yìí o, alájà rèé.
Alájà, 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 alájà.
Nínú aláàjì àti alájà, èwo ló wà dùn jù? Ẹ̀yin ẹgbẹ́ aláàjì náà.
Alájà, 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 alájà.
Ẹ jẹ́ adarí wálé o sọ́dọ̀ àwọn olùtú wa. Hey. Àwílò lògùnbà kúpẹ́kúpẹ́ di bàmbà. Comment tu t'appelles? C'est moi. Comment tu t'appelles? C'est moi. Coupé, coupé di bamba. Je m'appelle coupé, coupé. Ó ní orúkọ mi ló ń jẹ́ kúpé kúpé di bàmbà. Bí mi ò tiẹ̀ gbọ́ gbogbo French, mo mọ comment tu t'appelles, ó mì pé kí lorúkọ rẹ. Je m'appelle, ó mì pé my name is.
Coupé coupé di bàmbà, je m'appelle coupé coupé di bàmbà. Ìwọ̀n àmọ́ tó ń jẹ́ coupé coupé di bàmbà o, ṣùgbọ́n orúkọ yẹn kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ̀nba tá a gbọ́ lédè Faransé, tẹ́ ẹ bá fẹ́ kọ ẹ̀jẹ̀ àríra. Kí lorúkọ rẹ? Orúkọ tèmi coupé coupé di bàmbà. Ń wọ́n mọ nǹkan tí ń jẹ́ coupé coupé di bàmbà.
Les bonnes choses ne durent jamais. Attention, le temps des
Yorùbá ronú, Yorùbá ronú. Orin alàgbà Ògúndé, Hubert Ògúndé, bàbá tó ṣe jáyé sinmi tó ṣayé. Àwọn náà kọrin yìí, wọ́n ní Yorùbá ronú, ẹ̀jẹ̀ ronú.
Mo bójú wáyé o, ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣe wọlé mú mi rẹ̀. Kíní dé sí Yorùbá o, ọmọ aráyé, kíní ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbọ́. Orí kìlà ìṣòro ní kíkọ́ gbogbo ọdún lẹ́yìn òkun biribiri ìmọ́lẹ̀ àtàn o. Ẹ jẹ́ ká kó Olódùmarè ká fọba ló wáyé. Káyé wa lè dùn nígbẹ̀yìn ìgbẹ̀yìn láláyé ilẹ̀ kó gbé ọ́ o.
Yorùbá ronú o, Hubert Ògúndé.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́.
Yorùbá rororo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Ẹ jẹ́ kí Yorùbá ronú o.
Lẹ́yìn bá orúkọ ní àìgbé ọba bàbá ojú Olódùmarè máa gbé bá lọ́wọ́ àìsí. Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ.
Látọ̀dọ̀ Hubert Ògúndé, àgbẹ̀ Bob Marley wọlé, Bob Marley.
Old pirates said they were mine. Soldiers of the merchant ship. Minutes after they took I from the bottomless pit. But my faith was made strong by the hand of the Almighty.
By the power of Almighty.
We forward in this generation, triumphant
Redemption Song by Bob Marley. Emancipate yourself from mental slavery. Emancipate yourself from mental slavery.
Free our mind. Have no faith for I can make anything. 'Cause no man can stop the man.